Ọmọ Yorùbá járe lé èyí tá a ṣe lóko ẹrú tó ilé fìyà o. Kò sóhun tó dàbí òmìnira, ó máa sún mi.
Ẹ̀ka sàn níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa wò mí jákèjádò àgbáńlá ayé.
Ìran Yorùbá ó sùn ju
Arélumọ́ bí owó ọ̀rọ̀ ló tún dé tí òtún solówó ẹ̀ ní mọ̀sọ́mọ̀sọ́.
Ogún mọ̀dé.
Ẹnìkan ní Awíkonko, stop this, you are more than that. Mọ́mọ́ tẹ́lẹ̀.
Yorùbá
Ṣùgbọ́n tí wọn bá fẹ́ nìkan jófin láàrin wọn, wọn ní jáwé jẹ́ǹjẹ̀mí.
Nation ní jẹ́ tiwa ẹgbẹ́.
Wọ́n rò pé bí àwọn ṣe ń ṣe tí àwọn mú oúnjẹ náà làwọn lè mú jẹ. Saheed Ire scapegoat ni mo sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Àrèlé o.
Adájọ́ mọ́tàsí asọ̀rọ̀ mọ́yẹ̀ ìgboro wọn bá sọnù, ó yẹ ká wá.
Ẹjẹ́ àrèlé wa ká.
Mo ti sọ wípé ẹni tó bá cross path mi tí ó bá délé mi, Àkàndá ò ní dánu dúró.
Gbádùn Yorùbá o. Ilẹ̀ tíyà o.
Bóyá wọ́n rò pé ẹnu ni mò ń dán tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi àti wọ́n ti jọ kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà máa sẹ́yìn olólùfẹ́ mi á padà bẹ̀rẹ̀ wa later.
Yorùbá járe lé èyí tá a ṣe lóko.
Eléyìí ni láti sọ fún ọ pé báyìí ni mo ṣe tí mo fi mẹ́rùn ìsín jẹ ẹ̀rùn a máa yánjura wọn lọ. Ọmọ ajá ti kó níye tó wà tẹ́lẹ̀, ejò ti wọ́ kúrò níbi tàná. Ẹnikẹ́ni tí n bá gé jẹ n ò ní sí ẹnu kúrò lára rẹ̀. Wáyé pápápá, jẹ́ kí n sáré sọ̀rọ̀ nípa application tí mo sọ níjọ́ tí mo wá ṣètò, ìyẹn My Shout, My Shout application. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run àti ògo Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ kò sí nǹkan kan tó ṣe network mi o. Mo láǹfààní àti sọ fún mi pé àwọn guys yìí ní different boys lórí social media tó jẹ́ pé àwọn oníṣẹ́ méjì lẹ́yìn kí wọ́n flag program down. Now, ẹ fẹ́ ká sọ̀rọ̀ dáadáa, ẹ fẹ́ ká láǹfààní láti kọ́ ẹ̀kọ́ nínú nǹkan tá a fẹ́ ṣe, ẹ fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀, ẹ fẹ́ rí òkodoro ọ̀rọ̀. Wọ́n bá ti ń tẹ red head, ẹ̀yin náà máa tẹ love, kẹ́ máa tẹ like. Bọ́mọ bá gbọ́ngbọ́n kíkú lẹ́rùn, á sì gbọ́ngbọ́n sísin sí padò. Ẹ̀yin náà máa tẹ like, kẹ́ máa tẹ red. Báwọn ṣe mọ̀ páwọn mọ̀ flag wọn, ẹ̀yin náà mọ̀ wípé a fẹ́ gbọ́ra wáyé. Ìrànlọ́wọ́ ẹ̀yọ́ kan tẹ́ lè ṣe fún mi náà nu, kò jù bẹ́ẹ̀ lọ. God bless you all.
Ó ṣe wá ń ṣe bíi pé ìwọ kọ́ ló kàn báyìí?
Níkẹ́ máa ní.
Kí ló ṣe Níkẹ́?
Àtàárọ̀ tó ti lọ, ìrìn àjò wákàtí 1 ló fi wákàtí 5 rìn báyìí.
O fẹ́ sọ fún pé o ti gbọ́n pa My Shout app?
My Shout app.
Nínú ìṣòro àìláàbò tó ń dojúkọ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, o nílò láti fún ẹbí àtọ̀rẹ́ rẹ nífọ̀kànbalẹ̀ láti mọ̀ pé o wà nínú ààbò tó péye tàbí nínú ewu. Báwo ni o ṣe lè ṣe èyí? My Shout app ní ìdáhùn. Àtẹ My Shout jẹ́ àtẹ ayélujára tó ń mójútó ètò ààbò, èyí tí a lè lò gẹ́gẹ́ bí olùtọ́pa. Ó jẹ́ àtẹ tó ń jẹ́ kí àwọn mọ̀lẹ́bí àtọ̀rẹ́ yín ó mọ̀ bóyá ẹ wà nínú ewu tàbí nínú ààbò tó péye ní ìgbàkúùgbà. Ó rọrùn láti lò. A ṣe fún tọmọdé tàgbà, ìyálọ́jà, babalájẹ́, àwọn àgbẹ̀, ọlọ́dẹ ìbílẹ̀, fìjìláńtẹ́, òṣìṣẹ́ elétò ààbò, àwọn ọ̀mọ̀wé àti ìran èèyàn tó kù. Ìwọ ṣáà ti gba àtẹ My Shout sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ. Lẹ́yìn náà, tí o bá wà nínú ewu, ṣí àtẹ My Shout. Tẹ èyíkéyìí nínú àwọn bọ́tìnì mẹ́rin tó fojú hàn dé. Ìkíní, ìjàmbá. Ìkejì, ìjínigbé. Ìkẹta, ìdígunjalè. Lẹ́yìn tí o bá tẹ èyí tí o fẹ́ tán, àwọn ẹbí àtọ̀rẹ́ rẹ yóò gba àtẹ̀ránṣẹ́ pàjáwìrì lórí àtẹ tó ń sọ ibi tí ẹni bá wà fún ni. Tó bá wá jẹ́ wípé ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ kò sí lórí àtẹ yìí, tẹ bọ́tìnì ẹlẹ́ẹ̀kẹrin tí à ń pè ní shout, kígbe. Tẹ bọ́tìnì ọ̀hún mọ́lẹ̀ nígbà tí o bá ń pariwo irúfẹ́ ìṣẹ̀lẹ̀ tí ó ń ṣẹlẹ̀. Láàárín ìṣẹ́jú àyá 5 lẹ́yìn tí o bá gbọ́wọ́ kúrò lórí bọ́tìnì ọ̀hún, àtẹ My Shout yóò ti fi ohùn rẹ àti ibi tí o wà ránṣẹ́ sáwọn olólùfẹ́ rẹ tí o ti fi nọ́mbà wọn sórí àtẹ yìí, yálà èèyàn kan tàbí 20 èèyàn. Pábánbárí rẹ̀ ẹ̀wẹ̀, àtẹ My Shout tún lè sọ ibikíbi tí o bá wà fún ará àti ọ̀rẹ́ rẹ láàárín ìṣẹ́jú márùn-ún márùn-ún. O lè gba àtẹ My Shout sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ lórí Play Store fún Android tàbí App Store fún iPhone fún $4.99, èyí tó jẹ́ ₦2,107 péré. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sórí ẹ̀rọ ayélujára www.myshout.net.
Níkẹ́ òun ló dé.
Tí bá kú lè kọ́, tí bá kú lè kọ́, alátàárọ̀ wo My Shout app wà lọ download ẹ̀ sí já lọ.
Àtẹ My Shout, jẹ́ kí ẹbí àtọ̀rẹ́ mọ̀ pé o wà nínú ààbò tó péye.
Pẹ̀lú My Shout, ẹ máa láǹfààní láti fi àwọn ẹbí yín lọ́kàn balẹ̀. Gẹ́gẹ́ mo ṣe ṣàlàyé lánàá, ẹ̀rí àwọn coloured yẹn, ẹ̀rí yellow, ẹ̀rí red, ẹ̀rí green, ẹ̀dẹ̀ rí blue. Gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe lánàá, mo ní tó bá jẹ́ pé èèyàn ní jàǹbá ọkọ̀ tàbí jàǹbá kan ṣẹlẹ̀ ń pàjáwìrì, ìjàǹbá ọkọ̀ pàṣẹ, tẹ́ bá ti tẹ̀ ẹ́, ó máa láti ẹbí yín tẹ́ bá ní nọ́mbà ẹ̀ lórí My Shout. Kì í ṣe gbogbo contact yín o, àyè ń bẹ láti add My Shout contact, that is emergency contact tẹ́ fẹ́ kọ́ máa gbà láti. Ó lè jẹ́ ẹnìkan péré, ó lè jẹ́ ọkọ àtìyàwó ló fẹ́ lò ó, ó lè jẹ́ òbí àtàwọn ọmọ nìkan, ó lè jẹ́ ìyá àti ó lè jẹ́ àwọn òbí èèyàn lèèyàn fẹ́ bá ṣe é láyétáyé dáyé ìjínigbé yìí. So tó bá jẹ́ ìjàmbá ọkọ̀, kí wọ́n kàn click lórí ẹ̀. Lẹ́yìn tó bá láti wọn, ó máa sọ location tí nǹkan yẹn ti ṣẹlẹ̀. Now, ẹlẹ́ẹ̀kejì, possibility ń bẹ ká tiẹ̀ wá sọ pé ìjàmbá ọkọ̀ yẹn lágbára, ṣùgbọ́n àwọn èèyàn ní access sí fóònù yẹn, tán bá wo orí ẹ̀ tí wọ́n rí My Shout mẹ́, kí wọ́n kàn lọ sí contact list yẹn, ọ̀tán. Now, bó bá jẹ́ ìjínigbé, red yẹn lèèyàn máa tẹ̀. Tó bá wá jẹ́ ìdígunjalè ló ń lọ lọ́wọ́ níbì kan tàbí ní ń lọ lọ́wọ́ lèèyàn kẹ́fi ní àyíká ẹ̀ nínú ilé ẹ̀ nígbà àwọn aráabí ti dé, wọn ò dẹ̀ tí ì ráàyè wọlé, èèyàn lè tẹ green button yẹn. Ìyẹn máa láti àwọn èèyàn tá a bá fi síbẹ̀, tá a bá fi nọ́mbà wọn síbẹ̀. Tó bá jẹ́ pé kò sí kankan nu mẹ́tẹ̀ẹ̀ta, pé ọ̀tọ̀ ní nǹkan tó ṣẹlẹ̀, ìgbà yẹn tó máa click lórí blue button yẹn. Do you know wípé My Shout application, àǹfààní wà láti chat fáwọn pẹ̀lú àwọn èèyàn lórí ẹ̀? A lè chat bá ṣe ń chat lórí WhatsApp, bá ṣe ń chat lórí Facebook. Do you know pé ó possible lórí My Shout application? Ìwúlò application yìí ọ̀pọ̀ ju owó ẹ̀ lọ. Ẹ lè download ẹ̀ lórí Google Play Store tàbí fún ẹ̀yin tẹ́ ń lo Android. Meanwhile, ẹ̀yin tí ẹ̀ ń lo àwọn iPhone, iPad nkankan, ó wà ní Apple Store. Ọ̀fẹ́ kọ́ o, ọ̀fẹ́ kọ́ o. Ẹ lè rí $4 lórí ẹ̀ bọ̀. Tó bá jẹ́ Nàìjíríà lẹ ti fẹ́ rà á, ó máa convert ẹ̀ sí owó náírà tiwa, which is ₦2,140, ₦2,140. Òun náà ní application yìí. Ìwúlò ẹ̀ ló jowó ẹ̀ lọ, kò jowó, kò tó tàbí ń ṣe fàájì. And again, application yìí wúlò fún àwọn security agents. Instead tẹ́ ẹsẹ̀ mọ́ dial number mọ́ pè tí network ò ní lọ, àwọn bóyá àwọn vigilante, àwọn ọdẹ àdúgbò, òkè vigilante street kọ̀ọ̀kan síra wọn, tẹ́ dẹ̀ ní nọ́mbà ara yín lọ́wọ́, ìdígunjalè dẹ̀ ń lọ lọ́wọ́ ládùúgbò kan, ó wá fẹ́ alert àwọn ẹgbẹ́ láti reinforce, ó láǹfààní láti tẹ green button yẹn, ó máa alert iye àwọn vigilante tó bá ní nọ́mbà wọn lórí My Shout contact from one number to 20 numbers, kò jù bẹ́ẹ̀ lọ. So ẹ máa lọ sí Apple Play Store, ẹ̀yin tẹ́ ń lo, ẹ máa lọ sí Apple Store, ẹ̀yin tẹ́ ń lo iPhone àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ máa lọ sí Google Play Store, ẹ̀yin tẹ́ ń lo Android. Àǹfààní kìíní ọ̀pọ̀ jù wẹ́ẹ̀ lọ.
Ẹ jẹ́ àsowọ́pọ̀, ìfẹ́ dòdò ọ̀tá lọ. Bọ́tá bá ń lọ tàbí sẹ̀mẹ̀ ń dáná, ta ló máa dúró? Ẹ jẹ́ ká múra wa lọ́mọ ìyá, ìyá dòdò yín.
Ẹ jẹ́ múra wa náà la sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn.
Wọn ò gbà wípé ká múra wa lọ́mọ ìyá kan náà, wọn ò gbà pé kájọ ṣe pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni.
Ilẹ̀ tí yá ọmọ Yorùbá kí àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Ibikíbi tí Saheed bíbá wà, kó súnmọ́ mi. Àwọn èèyàn kan sọ wípé mo ti dàgbà kọjá ilé, àmọ́ ṣerémọdé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, orí tá a fi ṣèwé kì í kò lọ́rùn ẹni. Gbọ́mọ ọ̀bá ló ń bá wí, tọmọ bára tọmọ ṣèdè, gbọ́mọdé ọ̀mẹ́wẹ́ tí mọ̀jì sí òmòwé, àwọ̀ wà jẹ́wẹ́ sọ́wọ́ ọ̀tún, àfòwì sọ́wọ́ òsì, á wí fún pé ẹwẹ́ lélẹ́yìí o, Fi jọmọdé lọ lọ́pọ̀ gbà, a lè fi hàn án, àní fi lé lọ́wọ́ ni. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tètò Àjàó àró.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá kí ló máa ń ṣàwa Yorùbá bí ẹni ògbọ́n?
Náà Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Mi ò fẹ́ gbà kókó yín. Tí n bá lè jẹ́ kó ọmọ ní 30 minutes péré, inú mi ò bá ti dùn jù. Saheed ire, Saheed ibi, báwo ló ṣe bẹ̀rẹ̀? Annoyance mi òun ni àwọn gbólóhùn tí ń jáde lẹ́nu ẹ̀. Òun ti ga, wọ́n fẹ́ fà wọ́n alẹ́ ibi tọ́ga dé mi ọ̀mọ́ o. Now, àwọn tí ń ra ọṣẹ lọ́wọ́ ẹ̀ ní problem mi, wípé àwọn èèyàn lè wà gullible to that extent máa ra ọṣẹ lọ́wọ́ ọrú Saheed ń. Egbòogi lọ́mọ ni, ewé lọ́mọ ni, àbíjòkùn. Ó kọ aṣọ rẹ̀ nílé aláró táǹkọ ńbo ló ti mọ̀ ọ́n? Ìgbà wo sígbà wo ló bẹ̀rẹ̀? Bó ni Saheed ṣe rìnrìn àjò ayé ẹ̀? Saheed, má bínú o, kì í ṣèmi àkàndọ̀rọ̀ Awíkonko. Àìmọ̀sẹ́kọ̀ọ́ ọmọrogun rẹ ló jẹ́ òtórí bomi gbóná, because tán bá ràn yàn níṣẹ́ ẹrú lọ́pọ̀lọpọ̀ ìgbà yín máa ń fọmọ́ jẹ. Bí wọ́n bá rán ọ wá lọ bá wa fèsì ẹni yìí, ẹni tá a ti mọ̀ irú mọ̀, èèyàn tá a ti mọ̀ lọ́sàn-án gangan, àìtún tan náà wò lálẹ́. Ọmọ mi dáadáa, wọ́n wá pé tọ́ ọ, ẹ má ràn mí o, ẹ jẹ́ kẹ́lòmíì ó gbìyànjú ẹ̀. Ṣùgbọ́n ìjọ tá a bá sọnù gágá lára yá ni. Ẹni tí lè ń jóná tá a kíbò sí ẹ̀gbẹ́ kọ́ jáde, afẹ́ràn rẹ̀ ni. Bọ́bá jóná kú mọ́lẹ̀, kò sí ní tá a fi irú ẹ̀ bọ́. Ọ̀dọ́mọdé kan ni, ọ̀dọ́mọdé kan ni.
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Tó bá wọn lẹ́gbàá lọ́wọ́, ń bá wọn lẹ́gbàá lọ́wọ́, ń bá wọn lẹ́gbàá lọ́wọ́, ó ń pèsè níjà o, ó ń pèsè níjà o, ó lóun ó dé gbọ́ lóhùn, ń pèsè níjà pé ó wà ó wà, ó lóun ó dé gbọ́. Ẹ̀yin lẹ́ ń gbàtẹ́ ń jẹ́ kán flag ẹ̀ o. Àní agbòjọ́ ìgbàjọ́ kan tì, ẹ máa tẹ love, ẹ máa tẹ like. Wọn ò wí bẹ́ẹ̀ rí, ṣùgbọ́n wọn ò fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ̀já jẹ́ òye wọn wípé agbára Ọlọ́run ojú tèèyàn lọ.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí àlà?
Àkàndá iná forí jáyé agbọ́n, dandan ni ká gbọ́ tarú wọn. Èèyàn tó fa ìtàkùn wèrèpè, tó fa ìtàkùn yèrèpè, ó yẹ kó rọra kùràkùrà bí oníkúrú náà.
Ṣàwa Yorùbá
Saheed ibi ọmọ ní gèrègèrè rẹ ti ṣeré géré.
Tá fi máa ń hùwà bí ẹni.
O ti faré, o ti forí jálé agbọ́n, dandan ni ká gbọ́ ta ọ́.
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Bílẹ̀ Yorùbá ṣe ń dàgbà lọ́gbọ́n ẹ̀wà Yorùbá ń kéré. Sáwùtì ẹ̀ lè dánúrò ní àbí kí ní
Èmi ọmọ bọ́yá lè dánú rò ní o.
ṣòro wa gan.
Honestly, túláàsì ló dé ló lòun ọba ọgbẹ́. Wọ́n wá ní ọ̀sá ìyọ̀ gbàgbé góńgóri mú rẹ. Àkàndá ọ̀rọ̀ ló wá bá ọ lálejò.
Bí ẹni ògbọ́n. Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Ní glory, omijé máa ń gbọ́n mi tí mo bá ń ronú nípa Yorùbá, torí ilẹ̀ Yorùbá.
Àkàndá pápápá, nítorí àkókò wa, mo ní báwo lọ́dọ́mọdékùnrin ṣe bẹ̀rẹ̀? Honestly, do you know pé lára àwọn ọmọ abẹ́ bíríìjì tí wọ́n máa ń kó káàkiri ìpínlẹ̀ Èkó ń gbà yẹn ni? Tẹ́ bá ti rí ẹ rí i pé ìwọ ọmọ Ìjẹ̀ka, ìwọ ọmọ ìta, ìwọ ọmọ Karambà ní ìwọ ọmọ Gànfẹ́, kò fi sílẹ̀ láti gbà yẹn. Lára ẹ̀ ní etí lílu, lára ẹ̀ ní sọ̀rọ̀ sí ẹ̀ bí sọ̀rọ̀ sí ọmọ gáràjì. Àwọn ọmọ gáràjì míì gan ti tú ṣọ́ọ̀bù now. Ògo ralẹ̀ralẹ̀ torí mú jáde níbi tí wọ́n ti kó wọn kúò, níbi tí wọ́n ti ń sùn tá káàkiri, kí wọ́n má máa fọ́ ṣọ́ọ̀bù kiri, níbi tí wọ́n ti ń sùn lábẹ́ búkà.
Ògo ralẹ̀ralẹ̀ tó wá rí píìkì kúrò ń bẹ̀, tó yẹ kó máa manage ẹ̀ jẹ́jẹ́, ni wọ́n fi ń kọjá àyè, ìfi sọ̀rọ̀ àlùfànṣá sáwọn tó jù lọ, ìfi ń rí aṣíwájú fín. Ó lérò pé òun ti gungi rẹ́yìn ayé, because as far as I'm concerned, mi ò bá ọ sọ̀rọ̀, jẹ́jẹ́ mi ni mo ń lọ láti ìjọ yìí. Ó ti bú mi sẹ́yìn, mo gbọ́ rí, mi sọ nǹkan kan, ṣùgbọ́n mo wí pé tọmọdé bá da epo nù, ó lè má jìyà. Níjọ́ tó bá da omi nù ni yóò kó gbogbo ìyá ẹ̀pọ̀ ẹ̀ tó máa béèrè pé tó ju omi tó dànù lọ ni ẹ̀ ní mọ̀ wípé ó ti ṣe nǹkan sẹ́yìn. Mi ò bú ẹ, mo sọ̀rọ̀ kan Kóìkì, wọ́n ní Kóìkì lọ wá gbèjà Kóìkì tí mo dárúkọ wọn ò gbé dáa kó wá fún mi lésì. Gbogbo ẹnu mo fi sọ, bájá bá ń sínwín máa ń mojú náà ni. Àìgùnkọ́lá ìdàgbà gúdúgúdú yìí sojúgba dọ̀dọ̀ àìlọ́rùn ọ̀pọ̀lọ́ mi kì í ṣe tàìrí nǹkan jẹ. Yorùbá Nation lọ́jà jọ digbẹ́dẹ́ abẹ́ ara wa. Èmi àti ọjọ́ sọ̀rọ̀ rí, mi ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ, ṣùgbọ́n gbogbo ẹni tí ń sọ̀rọ̀ pátápátá mo kó mọ́ra, ìwọ̀nba àwọn tó bá súnmọ́ mi lè sọ, because to me, ojú ọ̀run tẹyẹ fò láì fapá kanra, inú ibú tẹja wẹ̀ bẹ́jà ọ̀bá ní fi ẹja níràn, inú igbó tẹkù jẹ bẹ́kú ọ̀bá ní wájà ikú. Social media gbààyè rẹpẹtẹ, ó contain every one of us. Ìwọ ni kò ní content, kò ní nǹkan tó fẹ́ tà fáwọn èèyàn, kì í ṣe product mọ̀ ń sọ. Ìwọ gangan ni product yẹ. You have to sell yourself before you can sell any product. Bí wọ́n gangan ọ̀bá tajà, kò sẹ́ni tí ó rajà lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n sàn án láàárín ajénímúni pẹ́kọ̀rọ̀, ajénímúni yakọ̀nà káàkiri sẹ́ẹ̀rà o. Ó yẹ kó o máa lọ sàn án ni, ṣùgbọ́n wá yà ní kọ́nà àwọn ibi tí ó yẹ kó o yà, ó wá fèsì Ọọ̀ni of Ifẹ̀ directly. Ọkọjá yìí, ọkọjá yìí ara ẹ̀ ó jù ọ́ lẹ́nu lọ. Béèyàn bá bú mi, mo lè má sọ̀rọ̀. Gbọ̀ntẹ́ ẹ bá gbọ́ ẹni tó súnmọ́ mi, mo lè gbìjà onítọ̀hún. Ìwọ́n gò tó jà rẹ̀ gbé àwọn tó fẹ́ gbèjà ò lè gbèjà rẹ̀. Ẹ para yín pọ̀ kẹ́ẹ̀dẹ́yọ kan. Àtàwọn àtọ̀gbẹ̀rì lèmi Àkàndá pa wọ́n pọ̀. Èmi Àkàndá tí mo torí ọ̀tẹ̀ tí mo rì í lẹ́gbẹ̀rin ọ̀rẹ́, bí irinwó bá ń bú mi, irinwó sì máa yìn mí. Àwọn èèyàn máa mọ̀ wípé mo dó lórí òtítọ́, mo dó lórí òdodo, mi kì í dédé bínú, torí mi ò kì í jáde láti wá face any one of you. Ṣùgbọ́n gbogbo yín lẹ jáde lọ́kọ̀ọ̀kan èjèèjì láti wá face mi, dárúkọ mi, bà orúkọ ara yín jẹ́ láì kìí ṣe tèmi, ràràbù parọ́ mọ́ mi lóríṣiríṣi ọ̀nà. Mọ́dẹ̀ ní láàrin yín mo wẹ̀ mọ́ yẹn kankan. To the glory of God, I can say it boldly, mi ò láṣìírí ìkọ̀kọ̀ sọ́wọ́ ẹnì kankan, n ò lù yán jìbìtì rí, n ò lọ́ọ̀yàn lọ́wọ́ gbà rí. I can say it boldly. Gbogbo yín kórìíra mi torí pé mo ń sòótọ́ ọ̀rọ̀. Now ó wá bẹ̀rẹ̀ sí ní ràràbù, bó ṣe ń ta sí mi lọ ń ta sí tẹ́rín. Ká má lọ síbẹ̀ yẹn, ìyẹn ọ̀kan ọ́. Gbàràn mi ṣe fẹ́ dẹlẹ́rù, ajínigbé ṣe é dọ́kọ ẹni, òkú tí kìí ṣe tẹ́ni ọ̀dọ́ tọ̀fọ̀. Bó bá fẹ́ bú mi, bú mi, bú mi láàyè ọ̀tọ̀, má wọnú ọ̀rọ̀ tí ọ̀kan ọ́. Ìyẹn ti fún ọ lésì tó yẹ kó fún ọ, bó tiẹ̀ jẹ́ pé òun lọmọ sàn tó kó gbóngbó bá màmá ẹ̀. Òun lẹ́rú kan tí mú ní gbúgba ẹrú ńlọ́fà, òun lè kú tó dá yìí lẹ̀ tí í jẹ́ dá bọ́tì pàpà síbẹ̀síbẹ̀ náà. Ọyẹ ni gbogbo kó pé kọ́ yọwọ́ alágbàfọ̀ o, kò yàtọ̀ lé. Ọyẹ ni gbogbo kó pé sòjé náà kì í ṣe bí ta ló bàtà kò tọ́ sí ọ lẹ́nu. Now, gẹ́gẹ́ mo sọ, Saheed ó jẹ́ ọmọ Ìjẹ̀ka, ọmọ Àsùnta. Máa fi fídíò ẹ̀ hàn yín o, gbogbo bó ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò ayé ẹ̀ nígbà tí nǹkan ò tí ì dán mọ́rán, tí ò tí ì rẹ́yìn aláàlú èbó ń lù ní jìbìtì, tí ò tí ì rí fálórí fọ̀dàkùn. Do you know pé like 2 years ago, láyé COVID-19, làwọn èèyàn kan.
Láti abroad ti fẹjọ́ Saheed sùn mí pé wọ́n dáwó kan fún un kó bá wọn ra nǹkan fáwọn aláìní. Ọ̀pá owó yẹn mọ́ka kò ná mí sọ nǹkan kan pa ẹ̀. Ntí mo sọ́ngbà yẹn ni pé ẹ wò ó, èmi yìí dá sí irú nǹkan bẹ́ẹ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ kówó fún un, bẹ́ẹ̀ bá mọ̀nà tẹ́ fi lè bá sọ̀rọ̀, ẹ sọ pé tẹ́ ẹ ní ó fowó ṣe nǹkan ló fowó ṣe, because bá a bá mọ́lẹ̀ sí là ń yan bí èèyàn bá ṣẹ́gun ọlọ̀tẹ̀ kọ́ mọ́lọ̀tẹ̀ dì. Now, gbogbo ariwo táwọn guys yìí ń pa, ariwo láti make owó ni. Ẹ̀yin àwọn Fúlàní kan tó ti wọlé o, àwọn kìnnì kan tó ti, Fúlàní nìkan kọ́ ló fẹ́ gbalẹ̀ wa, Fúlàní nìkan kọ́ ló ń trouble wa. Fúlàní gbọ́wọ́ ọ̀tún, àwọn ọmọ Yíbo gbọ́wọ́ òsì. Diplomatically làwọn ẹ̀yà Ìgbò ń ṣe tiwọn, Fúlàní ló gbé tiwọn léjú, àwọn ọmọ Yíbò kan náà gbé tiwọn léjú. Ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀yà kọ́ mo fẹ́ sọ. Ìgbà tó wá lé bùkẹ́lẹ́ méjì tó lè change aṣọ, tó náà rówó láti gbalé gidi, ó wá bẹ̀rẹ̀ sí ní bùgá. Ìgbà náà ló di ọlọ́ṣẹ́, because ó ti wo ọ̀pọ̀lọpọ̀ program, ó ti wo ọ̀pọ̀lọpọ̀ show lórí social media, ọ̀rọ̀ àwọn tí wọ́n ń ta. Ẹ jẹ́ kí n fi fídíò ẹ̀ hàn yín lọ́lọ́kan òjọ̀kan nísinsìnyí tẹ̀lé, màá dẹ̀ máa make comment lórí ẹ̀. So ẹ̀yin ṣùgọ́mù, ẹ̀yin dìndìnrìn tẹ́ ń ra ọṣẹ ₦200,000 lọ́wọ́ Saheed, ọṣẹ ₦150,000, ọṣẹ ₦250,000, ọṣẹ ₦450,000, wọ́n á pè kán lẹ́rọ àṣàṣì. Ta ní sàṣì tẹ̀ ń rọṣẹ wèrè kiri? Béèyàn bá jọ̀pọ̀ lọ́yọ́ jẹ̀ ìtọ́lẹ́yìn, béèyàn bá torí iṣu fọ́ jóná ìtúpò kẹ̀sí ni lẹ́nu ni bàbá torí igi gbòdì ó yẹ kó suná fún ni yá. Béèyàn bá tiẹ̀ ra nǹkan lọ́wọ́ èèyàn tí ó patronize èèyàn, ó ní product tí irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ gbé dání. Kọ̀tàǹkàrà, kọ̀tà Kampala, kọ̀tà bàtà, kọ̀tà T-shirt, ó wá lóun ta ọṣẹ ẹ̀rọ àṣàṣì. Tán bá ṣàṣóhun ṣe kò ní mú kí ló mọ̀ tí já ṣàṣì? Wá lóun ta ọṣẹ àánú. Ẹ̀yin owó òtórí o, ẹ̀yin tẹ́ ẹ̀rọ́wọ́ họrí, ẹ̀yin tí ò lówó lọ́wọ́, ẹ̀yin tó jẹ́ pé belenja belenja lẹ̀ ń rí alọ́sẹ̀ tí náà kónkóló báyìí ni. N ò gbọ́dọ̀ ra ọṣẹ yẹn ní, n ò gbọ́dọ̀ ra ₦200 ńgbà ìsìnkú fẹ́ fowó. Ìyẹn lọ́wọ́ ajára mi ó bù máa sọ pé àwọn èwo ní patronize ẹ̀. Now, kí n má gbà àkókò yín mọ́, ẹ jẹ́ á wo fídíò Saheed Ire bó ṣe bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun, ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Jẹ́ wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì, arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú, tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn.
Ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement, ọkùnrin nìkan ló ń ṣe. Ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀, ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́. Gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mẹ́. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí. Ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Ìyá Kórèdè ní ẹ máa bọ̀ o fún gbogbo electronics tó jẹ́ ti LG, deep freezer, plasma TV lóníranran, gas cooker, home theatre, air conditioner. TB Ìyá Kórèdè ni wọ́n kalẹ̀ sí o. Gbogbo èèyàn lọ́tún lọ́sì ní ẹ máa bọ̀ o.
TB Akorede and Sons Nigeria Limited. Àwọn ló ní LG main showroom. Alágbàtà kan gbòógì. The main distributor fún iléeṣẹ́ LG. Tó fi jẹ́ pé iye tẹ́ ẹ máa kó níléeṣẹ́ LG náà lẹ́ máa bá ní TB Akorede and Sons Nigeria Limited. Pàápàá jùlọ ẹ̀yin alára tó tà. Ẹ má wulẹ̀ rìn jìnnà tẹ̀sẹ̀ bu ẹrọ̀ fọ̀fọ́rí la àpáta káàkiri mọ́. TB Akorede and Sons Nigeria Limited ní ẹ máa bọ̀ tààràtà fún gbogbo electronics tó jẹ́ ti LG, plasma TV, LED, home theatre, air conditioner, gas cooker, washing machine, deep freezer, fridge, fan, generator àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni wọ́n ń ta imported furniture, ilẹ̀kùn alárànbarà látòkè òkun, jacuzzi, water closet, chandelier àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ojúlówó pẹ̀lú guarantee ní gbogbo ń tẹ́ ẹ bá rà ní main showroom TB Akorede and Sons Nigeria Limited. Head office wọn wà ní dojúkọ Baptist High School, Adékẹ́, Ìwó, ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀ka iléeṣẹ́ wọn ń bẹ ní nọ́mbà 26, Dùgbẹ́ Akálà Road, Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, àti ní Ọ̀fàgbèwésà Road, Òṣogbo, ìpínlẹ̀ Ọ̀ṣun. Gmail tbakoredeandsons@gmail.com. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí ní ká ẹ fi kàn sí wọn: 08148183491 tàbí 081081477.
29. TB Akorede and Sons Nigeria Limited. Gbogbo tẹ́ ẹ fẹ́ wá lọ Sókótó, àpò ṣòkòtò yín lọ́wọ́, Ọlọ́run gbọ́.
TB Akórèdé ni wọ́n kalẹ̀ sí o, gbogbo èèyàn lọ́tún ló sì ní a máa bọ̀ o. Tẹ̀yin bá ń fẹ́ electrical engineering tó mọṣẹ́ tó sì tó ṣe fọkàn tán, Astor Global Electrical Engineering ńlọgá o.
Astor Global Electrical Engineering Limited. Ẹ má fi fáìlì wé fàlí, ẹ má fi gádùn wé gàdú. Tá a bá ń sọ̀rọ̀ nípa solar electricity sínú ilé ni àbí sílé iṣẹ́, kódà kó jẹ́ èyí tí wọ́n fi ń taná òpópónà tá a mọ̀ sí street light. Astor Global, wọ́n mọ ojúlẹ̀jà gbogbo ń tọrọ̀ mọ́ solar electricity. Wọ́n bá ń ṣe é pẹ̀lú guarantee. Àyè wà tẹ́ ẹ bá fẹ́ sanwó lẹ́ẹ̀kan tàbí díẹ̀ díẹ̀. Tẹ́ ẹ bá ti kọ́kọ́ san 60%, ẹ sì san yòókù láàrin oṣù 2 sí 3. Astor Global Building and Estate Contractor tó pójú owó ni wọ́n. Wọ́n ń bá ní kọ́lé, wọ́n ń bá ní kọ́lé iṣẹ́. Wiring contractor tún ni wọ́n. Bóyá ẹ fẹ́ ṣe fence wire security, gate remote installation, burglary alarm installation, air conditioner installation, CCTV cameras installation àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yẹ 1 tàbí 08108147729. Astor Global Electrical Engineering Limited, tested and trusted electrical engineering contractor tí ọ̀lẹ́jà ń bá kàn nú.
Astor Global Electrical Engineering ńlọgá o.
A little I have, I must maintain it, so I can't kill myself. Look at what I have, what I want to eat in this morning. But I'm still thank God though. Daily bread, our daily bread, wey Jesus say that time, now you dey look like this. Not Agege bread o. So have a nice day. I love you so much. I am Saheed Ire. A little I have, I must maintain it, so I can't kill myself. Look at what I have, what I want to eat in this morning. But I'm still thank God though. Daily bread, our daily bread, wey Jesus say that time, now you dey look like this. Not Agege bread o. So have a nice day. I love you so much. I am Saheed Ire.
Nígbà tóun náà bẹ̀rẹ̀ ìrìn àjò ayé ẹnu, àwọn èèyàn kan sọ nonsense. Now, ìgbà tó bẹ̀rẹ̀ sí ní rí tọ́rọ́kọ́bọ̀ tí agitation Yorùbá Nation tó sílẹ̀kùn fún, wọ́n fi make owó dáadáa ń tiwọn. Ẹ má yẹ fà sọ pé torí pákàndá ò make owó bẹ́ẹ̀ ló ń kan mi lára. No, mi ò fẹ́ involve nínú owó ni. Ṣé ẹ ti gbọ́ sà? Ṣé ẹ ti gbọ́ mọ̀? Àwọn èèyàn kan ní ká fi Saheed lẹ̀, ká jẹ́ kó máa ta tí ń ta ó scam wọn èèyàn nìyẹn náà ó scammer nìyẹn, scammer nìyẹn. Kákàn po nǹkan kan pọ̀, kákàn gbé fáwọn èèyàn. So ẹni tẹ́yìn ránṣẹ́ lọ́wọ́ ẹ̀ nìyẹn. Ohun ọ̀wá mọ̀ sí àánú ṣe nígbà náà, àbọ̀pọ̀lọ̀ ẹ̀ ò tí ì sí sí ọṣẹ àánú ní time yẹn, àbọ̀sẹ̀sẹ̀ lọ kọ́ iṣẹ́ ọṣẹ àánú ni. Yorùbá lẹ́ni tó fẹ́ fúnni ní léèsì wọ̀, ó yẹ kó ló lórí satin nínú ilé. Ẹni tí ó daṣọ àrán bọni lọ́rùn, fìlà orí ẹ̀ ló yẹ ká kọ́kọ́ wò. Ẹni tí yóò ta ọṣẹ àánú fúnni, ó yẹ kó ngangan ó ti ṣe ọṣẹ àánú yẹn kó ti jẹ fún níbẹ̀rẹ̀ ayé ẹ̀, kò yẹ kó sanná ní. Now, ibì kan wà tí Saheed ti sọ̀rọ̀ nípa pé kí àwọn òbí kí wọ́n má máa jà tàbí kí wọ́n má bọ́ ọmọ jà lé ọmọ jáde.
Tàbí kí òbí méjì kí wọ́n má kọra wọn. Now, product broken home oní Saheed Ire. Ìyá gbọ̀tọ̀, bàbá gbọ̀tọ̀, ẹnìkan kò wá ná ní ẹ̀, ó wá ń ráre torí ẹ̀ ní ọ̀jẹ́ kọ́ lẹ́kọ̀ọ́, kò rí èèyàn kankan kọ́ rárá rárá, kò lẹ́kọ̀ọ́ ìbáwí. Ìyá ọkọ, bàbá ọkọ, ẹ̀dẹ̀ ní kó má disrespect anybody, kò ní lè polójú náà. Ọmọ tó bá bẹ bíríìjì tó jẹ́ pé anybody náà lè gbá lójú, anybody wọ́n lè jíṣẹ́ dáṣẹ́nì lọ́rùn ẹ̀, anybody wọ́n lè jágo ọwọ́ ẹ̀. Abẹ́ bíríìjì ló ti pick àwọn ìwà yẹn. Agitation fún Yorùbá nation kò wá ní structure dàbí alára, as in ẹ̀yin tẹ́ fẹ́ wà ní publicity lélẹ́yìí, ẹ̀yin media lélẹ́yìí, iṣẹ́ tọkàn lélẹ́yìí, ẹ má fò kúrò níbẹ̀, ojúṣe yín lélẹ́yìí. So ọmọ tí ọ̀dẹ̀ lè kó lójú ọ wà nínú àwọn tí ń fa agitation yẹn sẹ́yìn. Anybody tó bá jẹ́ pé èpè lásán lọ́mọ ṣẹ́, ìbú lásán lọ́mọ bú, kò lè ran agitation Yorùbá nation lọ́wọ́. Wá gbàkàrà wá gbẹ̀kọ́ lọ́mọdé fi mojú ẹni. Ẹ ń pèèyàn sínú agbo, ẹ ń pèèyàn sínú ìjọ, ẹ wá mẹ́gba dání, ó mẹ́gba dání, oníkíbo orépọ̀ wá jẹ̀kọ́, kò ní dán lóhùn. Mẹ̀bẹ̀mẹ̀yẹ káfitọ́pá káfòrí yìí ńlá fi báwọn èèyàn sọ̀rọ̀ tí wọ́n fi máa ń ní interest nínú nǹkan tá a bá gbé kalẹ̀. Ntẹ́nìkan ò jẹ́rí ọ̀fẹ́ fún ọkàn déédéé sọ pé gbà ẹ̀jẹ̀ no, ọgbọ́dọ̀ ṣe pẹ̀lú àlàyé, pẹ̀lú àkàwé. Ẹ ti jẹ́ kínní rí, irọ́ o, ǹjẹ́ rí o, mi ò lè jẹ́ lálà, ẹ má sọ bẹ́ẹ̀. Wàhálà tẹ́ ẹ bá tọ̀ wò lẹ́ẹ̀kan, ẹ máa béèrè ẹ̀ lójoojúmọ́ ni. Ẹ̀yin ẹ tọ́ wò, mi gbowó ilé lọ́wọ́ yín, ẹ kàn tọ́ wò. Síbò náà mo jẹ yìí, síbò lèmi jẹ yìí, ẹ ti mọ̀ pé kò lè pààyàn, ẹ̀yin náà ẹ tọ́ wò. Lẹ́ni yẹn fi máa gbé à, ok, ó dẹ̀ wàá dùn o, ó bẹ̀rẹ̀ sí máa jẹ́ nìyẹn. Gbogbo wa pátápátá, gbogbo oúnjẹ tá a máa jẹ lónìí, ọjọ́ kan la tó kọ́ test ẹ̀. Ọjọ́ kan wọ́n kọ́ wa lókèlè. Tọmọ bá kéré, wọn ni ẹ má fọbẹ̀ ata sí o, ewédú lásán nìkan ni ẹ fi nù o. That is, gbogbo nǹkan gba ìgbésẹ̀ sísẹ̀ntẹ̀lé, kò sẹ́ni tí mo gígùn látòrí, torí pé wọn lẹ́kọ̀ọ́ bánisọ̀rọ̀ náà fi bìlẹ̀ pé Ọọ̀ni Ifẹ̀ ní problem wọn, náà fi believe pé Ọbásanjọ́ ní problem wọn, náà fi believe pé Bọ́lá Ahmed Tinubu ní problem wọn. Yorùbá níta bá ti kórìíra ẹlẹ́jọ́ ẹni, ẹ̀bí la jẹ́. That is, a wà fún Yorùbá nation. Kí ló dé tá a máa lọ nílọ tiwa ká máa preach gospel Yorùbá nation? Nílé ayé tá a wà yìí, àwọn mùsùlùmí, àwọn múmìnì àti múmìnà tó dodo, wọ́n ń ṣe ẹ̀sìn wọn lọ lẹ́gbẹ̀ẹ́ kan. Christians, wọ́n ń ṣe ẹ̀sìn wọn lọ lẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn ẹlẹ́sìn kan àbáláyé, wọ́n ń ṣe tiwọn lọ lẹ́gbẹ̀ẹ́ kan. Òwò kí fò lọ́rùn, ẹnìkan kò disturb ẹnìkankan. Christian fẹ́ fa Muslim wọnú agbo, ṣé yọkàn déédéé ju Bíbélì ìlú láyà ni, àbí yọkọ̀kọ́ yàkàyàkẹ́? Ẹ̀sìn téèyàn bá fẹ́ pèèyàn sí, ìjọ téèyàn bá fẹ́ pèèyàn sí, ẹgbẹ́ téèyàn bá fẹ́ pèèyàn sí, àǹfààní tí ń bẹ nínú ẹnìkan làtẹnumọ́ nígbà gbogbo. Èèyàn kì í ṣàléébù ẹ̀ gan. Àǹfààní inú ẹnìkan lọ́mọ sọ, lọ́mọ sọ, lọ́mọ fífojú àwọn èèyàn mọ́ra. Ọ̀sọ́ lónìí, ọ̀sọ́ lọ́la, ọ̀sọ́ lọ́túnla, ń gbọ́ bá yá náà sọ pé ẹ̀jẹ̀ ẹ̀já test ẹ̀ náà ó. Ọwọ́ bí wọ́n ṣe ń gbé lépè léèbú, wọ́n wá jẹ́ kí majority tí wọ́n jẹ́ elite nínú Yorùbá nation agitation kí wọ́n máa yà sẹ́yìn. Àwọn ọmọ tán ń dágbàlagbà fún yìí, because majority wọn ni wọ́n jọ mọ àwọn ìlú tẹ́ ti ń bú àwọn ọba aládé wọn yìí. Olówó òkúta gbólówó òkúta bàbá Buratai ya fọ́tò, Wọ́n gbé jáde ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bá àwọn tán tà fún Fúlàní lélẹ́ o. Sọlọ́wọ́ Kúta lọ́ta bá bẹ́ẹ̀ fún Fúlàní. Sọlọ́wọ́ Kúta lọ́ta bá bẹ́ẹ̀ fún Nàìjíríà. Sọlọ́wọ́ Kúta ló ní kí bàbá ẹ̀ ó dìbò fún Buhari. Ó ṣe wá kàwọn ẹni ẹlẹ́ni. Kálukú ló ń make friendship lẹ́niwẹ̀ẹ́. Ẹni ó bá wù mí mo lè bá rìn. Does it mean pé mi ò lọ́mọ Haúsá lọ́rẹ̀ẹ́, mi ò ní Fúlàní lọ́rẹ̀ẹ́? Ìgbà tí mo sílé àṣà, do you know, ọmọ Haúsá wá mi wá. Yes, mi ò mọ̀ pé yóò wá. Mo kàn sọ fún mo dẹ̀ fún ní invitation, ó dẹ̀ ló máa wá, ó dẹ̀ wá. Kò dá wà, ó wà tó ń tàwọn ọ̀rẹ́ ẹ̀ ni. Àwọn Yorùbá gò fún mi lówó, òun tó fún mi lówó. So kálukú ló ń mọ bó ṣe ń make friendship. Ìyẹn ò túmọ̀ sí pé ká transfer aggression nìkan sẹ́nìkan. Àìní content, àìlétò ńlá fi máa ń rò wípé gbogbo problem ilé ayé wa, owó àwọn èèyàn kan ló ti wá. Now, Saheed Ire tí ń ṣe kinní yẹn, òun nìkan kọ́, pẹ̀lú àwọn tí wọ́n pọ̀. Ohun tí mo sọ fún àgbà yẹn ni pé ẹ má bú àwọn ọba aládé mọ́ o. If you continue to be doing that, I will come after you. That kò sí bọ́ńtọ̀n ṣe gàgà tó góńgó tó bẹ́ẹ̀ bá ti ń bú àwọn ọba aládé, èmi Àkàndá máa padà wá attack yín. Mo ti warn wọn lẹ̀. So àwọn èèyàn wá lọ sí ààfin Ọ̀ọ̀ni, wọ́n rí wọn fín bẹ̀. Àwọn yẹn dẹ̀ sọ jẹ́wọ́ fún wọn pé àwa yìí sọ máa lè ń bí o. Bẹ́ẹ̀ bá ń rọ̀bá fín tẹ́lẹ̀ tẹ́lẹ̀, Ọ̀ọ̀ni kì í ṣẹni tí àárí fín o. Wọ́n lé wọn léré. Ìwà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àlùfànṣá, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tí ọ̀dà sọ̀ọ̀ni. Wọ́n lọ́ọ̀ ni òsín lé ẹni bẹ́ẹ̀ lé sẹ́yìn lẹ́gbẹ̀ẹ́ pamọ́ nù lé. Ẹni tó méjò lórí ló ti kú, ẹ mú néèdì ẹ ló ń jà pìtìpìtì. Now, as I was saying, nígbà tí Yorùbá Nation dé, kí Yorùbá Nation ó tó dé, Saheed nkọrin ni, ọ̀nkọrin ni lórí program ẹ̀. Bí ọba tọ́sẹ̀ tí ọ̀dẹ̀ rí Sunday Igboho dárúkọ, tí ọ̀dẹ̀ dárúkọ Professor Banji Akíntóyè, ọjà ẹ̀ ò ní tà. Ok, bó ṣe graduate lélẹ́yìí.
Ṣeré bá ti yá o, ẹ jẹ́ àjọjọ́ o. Saheed Ire lolórin àsìkò wọn tún dé o, gbajúgbajà ọmọ tọ̀sán. Ẹ jẹ́ ká ṣeré, àsìkò tèmi wà nìyẹn, ẹ jẹ́ ká jọjọ́ o. Ẹ pè mí sórí àgọ́, ẹ mọ̀ pé omi ò wọ́n o, entertainer lọ́rùn àríyá là ń jẹ́ o. Ẹ̀yin tèmi, Òṣòdì tún yá nìyẹn, à ń lọ ṣó ká tún lọ ṣe kíni, ká tún lọ gbìyànjú ká lọ entertain ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tẹ̀lé owó lọ́wọ́, ẹ̀yin náà pè wá ságbo àbẹ́ like wa ni. Ẹ tiẹ̀ gbọ́dọ̀ like ọmọ olóríire torí pé alálùbáríkà lẹ́yìn náà. So Tajireke wà ń ta, ẹ bá mi bò wìtìwìtì. Ẹni tó bá béèrè fún owó ọwọ́ ẹ̀ kò ní tán, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di, ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́ lágbára Ọlọ́run. Ẹ̀yin ni màmá bá àwa lẹ̀ máa rí. Saheed Ire lórí àsìkò táyé tó ń jó.
Now, ìgbà tó ń graduate bọ̀ nìyẹn. Mo rí tẹ́nìkan kan bí pé ẹ ìgbà tó rówó make níbi Yorùbá Nation ló jẹ́ kó máa pariwo no. Àtòrí àtọrun Saheed ibi kò tó èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko kátàǹstẹ́ẹ̀nì gbogbo ń tọ́jẹ́ lónìí kárò papọ̀ mọ́ra wọn kò tó mi. Èmi ò kì í ṣe ebi nà, ebi nà ní máa ń tọrọ owó. Yes, ebi ọ̀pá mi, ìyà ò jẹ mí, mo tó bùkátà lè mí gbọ́. Kì í ṣe torí ẹ̀. Ẹni tó ń sọ̀rọ̀ yẹn wà gọ́líbù, ọ̀kan nínú àwọn tí wọ́n tètè tú jẹ ni. Àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n láàrin wa ń pick point nínú nǹkan tí mo ń sọ, wọ́n mọ̀ pé reality mo ń sọ. Àwọn tí wọ́n ń rọṣẹ́ lọ́wọ́ Saheed, àwọn ni mo bá lẹ́jọ́ jù. Ọmọkùnrin yìí kò lábẹ́ bíríìjì, ó bẹ̀rẹ̀ sí ní kọrin, ó lóun ṣàwo tàdíreke Saheed ibi. Mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀, tàdíreke record tó ṣe ń gbà náà, ǹjọ́ orí 100 tà nínú ẹ̀?
Because àwọn ọgbọ́ o, àmọ́ àwọn tí wọ́n gbọ́ o, bóyá àwọn àjànú lọ dẹ̀ táfà báwọn òkú. Now, ìwọ tó ọmọ sí àánú ṣe é ṣe é ṣe lórí tàdírẹ́kẹ rẹ, kọ́ dàrán káyé bí òrùn ọ̀sán, kọ́ tàbí Wàsíù Àlàbí Pàṣúmà, ẹni tí ò kì í gbọ́ fújì, ọ̀rẹ́ Àlàbí ọjọ́ yẹn mà rí o Pàṣùmà jíbọ́lá tí wọ́n ti rò ó pé kíni kò lè bá wọn jẹ́ ènìyàn mọ́ o, tó padà lẹ́ni táyé fọwọ́ sọ̀yà pé ọmọ wa ni. Òkìkí táyé rò pọ̀ o, kí ló fi pọ̀? Kò sẹ́ni tí ọ̀rá ẹni tí ọ̀la ìkí fújì ọ̀rẹ́ ẹni bọ́ tó bá ti bí ẹnu mọ́tò tẹ́nìkan bá ti gbọ́ bá kí ni táìtù orin yẹn, ni a máa dẹ̀ wá kàn láì ṣàwúre, láì rọṣẹ, láì sọsẹ àánú, láì sí ẹ̀rọ àṣàṣì. So ńgbà tó wá graduate kúrò níbẹ̀ tó rí ọ̀tà, fortunately enough for him, Yorùbá Nation wá dé. And kí ni ó fi wọlé sáwọn Yorùbá Nation lára? A máa ṣe rally o ní Kòròdú, máa káwọn èèyàn jọ, wọ́n máa ṣe rally. Àwọn náà dẹ̀ kì í ṣe pé àwọn ará òkè òkun yẹn gọ̀, no, wọn gọ̀, anxiety ni. Kò sẹ́ni tí ipò tí Nàìjíríà wà tó dùn mọ́. Gbogbo wa nínú ń bí torí ń ta wá kíkankíkan, tára ń kan wá. Ṣùgbọ́n téèyàn bá fi wà wára mọ́rọ́gùn, yóò dá kòkó ọkà lu. Bá a bá fi wà wára rédà lórí ẹ̀kọ́ bíbọ́ ní bọ́ Sani lẹ́sẹ̀, ètò ètò níyan gan tó mọ́ tiẹ̀ ńpele ìpele lásán àlùbọ́sà. Ẹgbẹ́ àkọ́kọ́ làálẹ́tò ìgbésẹ̀ wo la kọ́kọ́ fẹ́ pọ̀ṣù láàrin oṣù 6 àkọ́kọ́? Bẹ́ẹ̀mi Àkàndá ṣe sọ́ngbà tá a bẹ̀rẹ̀ nìyẹn. Ìgbésẹ̀ wo la fẹ́ gbé lóṣù 6 kejì? Ẹ wá jẹ́ kó oríṣiríṣi àwọn tí ò ní rònú, tí ò ní di wọ́n wá ń jáde against wa. Wọ́n á pé scam ní Yorùbá Nation. Kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ẹ̀yin lẹ sọ́ọ̀dì bẹ́ẹ̀, torí pé aláṣọ àlàlẹ́mí Àkàndá ń fẹ́ kéèyàn tapo sáàlà mi lèmi fi wá rọra yẹ̀bá nígbà yẹn. Gbogbo ẹ̀gbin tí ń kàn yín, ìbájọ́ máa kàn wá ní, ìbájọ́ máa pè wá lólè ní, ìbájọ́ máa pè wá ní scammer ní. Woman kan ń bẹ tí mò ń torí rẹ̀ bọ̀ lórí ètò mẹ́ẹ̀mọ́ ohun tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho gbà lọ́wọ́ woman yìí. Mo ń padà bọ̀ láti wá analyse àwọn ọ̀rọ̀ ẹ̀, mo sì ń padà bọ̀ láti wá kí oríkìlẹ̀ bàbá ẹ̀ fún. And the earlier the better. Tó bá stop, ó lóun tẹ̀lé Bọ́lá Ahmed Tinubu ni, kọ́ má wà nínú àwọn tí yóò padà kó bá Bọ́lá Ahmed Tinubu ńlẹ̀ Yorùbá. Mbẹ̀bẹ̀mẹ̀yẹ wá gbàkàrà wá gbẹ̀kọ́ lọ́mọdé fi mojú ẹni ẹ̀ nídìí láti kọ́kọ́ bá yí ẹnìkan jẹ́ kẹ́ ẹ tó campaign fún yàn. So ó ń sọ àwọn àríìrí sọ lórúkọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Bàbá ń bú ẹtù orí àmọ́ tawó èsì ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ yẹn, ìyẹn kọ́ ló gbé mi wá, ọ̀rọ̀ Saheed ló gbé mi wá. Mo wá fún ní yellow card, mo wá kí nílọ̀. Tó bá tún gbé ẹnu ẹ̀ nígbẹ́kúgbé sí mi, mo ti sọ pé màá jẹ́ kó mọ̀ wípé seniority bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ sísọ. Bájá bá ń sínwín, ọmọ ń dáná mọ̀. Gbẹ́kùrọ̀ bá fẹ́ soge, yóò wẹgbẹ́ rẹ̀ lórí sá. Èmi Àkàndá ti kọjá lẹ́ni téèyàn fi ta yín. Ó pè níbi tá a ti jọ ń fà yìí. Tí n bá tọ̀nù ẹ̀ sódì kejì, ò ní lè withstand ẹ o. Kọ́kọ́ béèrè lọ́wọ́ ara rẹ. Ò ní tó fẹ́ fi gbé mi Àkàndá yàtọ̀ sí Àràbù. So lẹ́yìn ìgbà tíṣẹ́ orin ọ̀lọ́ déédéé ni àwa bẹ̀rẹ̀ agitation Yorùbá Nation. Òpònú idiot ara ẹ̀ lòun ó lè mi ò sínú Yorùbá Nation. Àwọn tó wá já àwọn tí wọ́n Lọ́gbọ́n lórí wa ń sọ fún un pé ẹni ó wà nínú àwọn tó bẹ̀rẹ̀ rẹ̀ gangan. Àlàyé mo ṣe fún yín, ẹ jẹ́ follow restructuring. Mo rí pé ńlá wà feasible nígbà náà. Effort tá a fi ń pariwo yìí, ẹ jẹ́ lò ó lórí restructuring. Báriwo restructuring bá ń wá láti north, láti south, láti east, láti south south, láti middle belt, gọ́ọ̀mẹ̀ntì máa mọ̀ pé ó yẹ káwọn ó restructure Nàìjíríà. Tá a bá ti restructure, a máa padà sí regional government. Nǹkan ẹyọ kan tó wà feasible nìyẹn o. Kátàkìtì lónìí, káforígunlẹ̀ títí dọ̀la, Yorùbá Nation ò tí ì wà feasible. Ẹ̀kọ́ lẹ̀kẹ́ korúkọ mi sí. Gbogbo àwọn tí wọ́n parọ́ lónìí àti mórúkọ lọ United Nations, mọ́ ń padà bọ̀ wá tú gbogbo ìrìn àjò ibi tán lọ, ibi tí wọ́n lè dé fún yín, tí wọ́n dé, tí wọ́n ń fi ẹ̀kọ́ tanná fún wa. Gbogbo ẹ̀lẹ́mí àkàndá ń bọ̀ wá sí láwẹ́láwẹ́. Ẹ̀rí pé tẹ bá rí wọn lọ́lẹ̀, ẹ̀ sọ̀kò fún wọn. So ṣé o bá ní agitation lọ́wọ́ sílẹ̀kùn ọ̀la ló sílẹ̀kùn ọ̀rọ̀ fún Saheed Ire. Àwọn èèyàn tó wà l'abroad ní concern nípa ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nù lé. Wọ́n jiyàn gbé lónìí, wọ́n jiyàn gbé lọ́la, wọ́n rèbù èèyàn bí lónìí, wọ́n pa àwọn èèyàn kan lọ́la. Ọkàn wọn ò balẹ̀. Báwọn bá tiẹ̀ wà l'Amẹ́ríkà, tí wọ́n wà ní London, ẹbí wọn ń bẹ ńlé, ara wọn ń bẹ ńlé, ọmọ ẹlòmíì ń bẹ ńlé, ìyàwó ẹlòmíì ń bẹ ńlé, ọkọ ẹlòmíì ń bẹ ńlé. Ìtara yẹn ni wọ́n fi ń send owó sí wọn. Àwọn guys yìí wise to the extent pé wọ́n lè sáré sá àwọn èèyàn kan jọ ládùúgbò, wọ́n kàn record fídíò wọn ni pé àwọn èèyàn tá a kó jọ lélẹ̀ o, tá a jọ ń lọ nú igbó kan, wọn ò ní lọ sẹ́niwéà o. Wọ́n ṣe ń gbowó bike náà ń gbowó mọ́tò. Àwọn ibi tá a fẹ́ lọ, bike ò débẹ̀, mọ́tò ló lè yára, kéèyàn wọn máa ṣubú lójú ọ̀nà. Àwọn èèyàn dáwó fún wọn kan fẹ́ ra mọ́tò. Wọ́n lè dáwó mọ́tò tòkunbọ̀ fún wọn, á lọ ra ẹtì ẹ̀rọ mi ṣàgbẹ̀ lójú yòyò. Ẹlòmíì tán ra ọ̀kadà, wọ́n á máa fọ̀kadà tí wọ́n rà fún wọn kán fi máa ṣe struggle, wọ́n máa fi sọ̀kadà tàbí kán lọ gbé fáìlì míì ní installment. So Saheed wà nínú àwọn pioneer tí ń gba owó, tí ń tẹ́wọ́ gbowó, táwọn èèyàn béèrè pé ó láwọn ọmọ lẹ́yìn, ó láwọn tó kó jọ. Àbúrò mi ń gbowó ń tiẹ̀, ó fi ń sara ní dín ní o, ọmọ ọlọ́mọ. Lẹ́yìn yẹrí etí tí òkú ò létí ẹ̀, ọmọ ọlọ́mọ tó ra sí i, ó wá graduate tán, ó wá fi sí orin lẹ̀, orin ọ̀tà mọ́nu, ìṣe ìjọ ẹwẹ́ ló kù. Ake fatafata, apariwo fatafata, olóyè Sunday Igboho ń ṣe kinní kan, gbàdógójì rò wájà náà. Ò nígbà tó graduate lọ́wọ́, graduate síbi.
Sa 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 ìdílé náà rè é. Sa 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 ìdílé náà rè o. Alákìsà tó jó lóru yéé bó pẹ́ ilẹ̀ àmọ́ lọ́la o. Yorùbá Nation là ń béèrè o, tẹni pé kámórì wá mọ́rùn wá o. Yéé alákìsà tó jó lóru yéé bó pẹ́ ilẹ̀ àmọ́ lọ́la o. Yorùbá Nation là ń béèrè o, tẹni pé kámórì wá mọ́rùn wá o. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀, pọlọgbọ́n lọ́gá lágbára Yorùbá, ẹ̀rọ ọ̀yọ́ yìí wò ká lè mọ tó tọ́ sọ̀rọ̀ wa. Freedom of speech ní sàìbí abáwísí kọ́là ń kú sí o. Gbogbo ọmọ ọkọ Yorùbá, mo kì í ẹ kú iṣẹ́, mo mọ̀ pé ẹ ń gbìyànjú lórí omi.
So owó Jésù, ẹ má fi ká ẹ pàrẹ́lé ọwọ́ àfọwọ́ yín, wọ́n fi kọ́ tíwájú ọmọ ọlọ́mọ ń bùgá. Tẹ́ ẹ bá wo wájú, ẹ máa rí pé fóònù mẹ́fà ló kó síbẹ̀. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ọ̀hún lókè òkun, majority yín ò lo fóònù méjì. Òun wá kó fóònù mẹ́fà síwájú, kò fi decorate obi ṣe ń lónú o. Ọwọ́ àtò sẹ́gbẹ̀ẹ́ ara wọn kẹ́ ẹ lè mọ̀ wípé ọ̀pọ̀n ti sún, ọmọ yín ti change. Òṣìṣẹ́ ń bẹ lórùn, ẹni tí ń jẹ ń bẹ ní bòjì, náwó náwó ń bẹ ń bòjì. Bẹ́ẹ̀ ni owó ọlọ́gbọ́n abẹ́rù nígbè, òmùgọ̀ ní gbòkè ẹrù.
Afẹ́ra kínní bẹ̀ òmùgọ̀ ní ọ̀yọ́ owó tiẹ̀, owó tiẹ̀ wà nítòsí ẹ ní change ₦500 bẹ̀ yẹn, òmùgọ̀ ní ọ̀yọ́ tiẹ̀, ọlọ́gbọ́n ti fi tiẹ̀ sísàlẹ̀ kínní. Ń bá ní kí n mú, but wallet mi wà nísàlẹ̀, ìsàlẹ̀ báàgì yẹn ni wallet mi wà. Ń bá dẹ̀sẹ̀ ní ká mọ̀ tú káàkiri nísìnyí, oníkíní máa lọ, ẹ̀yà mi ₦500 bẹ̀ wọ́n. Ọ̀dájú ọmọ kiri yóò tí mo gbó wọ ṣọ́ọ̀ṣì. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi Àkàndá ṣe sọ, ẹ̀yin tẹ́ ẹ má já wá, ẹ má já yín so. Ẹ̀yin tẹ́ ẹ mú wèrè wá sẹ́ ẹ lókun ẹ̀ lọ́wọ́. Yellow card lélẹ̀ fún Saheed Ire, yellow card ni o. Tí n bá padà wá láti wá fún ọ ní red, àwọn trust páwọn èèyàn sì fẹ́ràn, àwọn èèyàn sì tó sì fẹ́ràn ẹ fẹ́ràn èmi ò fẹ́ kó jábọ́, because nínú jíjábọ̀ yẹn kọ̀ọ̀kan mi kò ní nǹkan kan ṣe, kò change life mi, kò dé tí mo fẹ́ jẹ lálẹ́ kò fi kún. Ẹni tí ó bá rí sí tí ọ̀rọ̀ náà lọ ni mo ń gbàdúrà kọ́mọlàkejì ọ̀ jábọ́, pé kẹ́ni ó ṣàjábọ́ kó ná ọ̀rọ̀ náà lọ. No, bó ti wù kọ́ mọ̀ jí lábúlé tó ẹ̀kú wájú lọ́mọ padà kílẹ̀. Ọlọ́run ọba ló ṣe bẹ́ẹ̀, kì í ṣèyàn kankan. Wọ́n àmà ìta ni mí, kí mo já mọ́, kí mo jẹ́ ta mo dá mọ̀. Ṣùgbọ́n lọ ní jẹ́ ìmẹ́ni ìmẹ́ni ńlẹ̀ fi lé lẹ̀ fi bá a lára fi ń kàn ẹ́, lára fi ń ta ẹ́, nínú fi ń bí. Ẹ ti wá ṣe tí kọjá lọ, èmi ṣẹ̀ṣẹ̀ wá dé. Love karma, mo fẹ́ máa san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ ti rí. Ọ̀ọ̀nì ni mí, ọ̀ọ̀nì lójú máa ń tí òun kó n tó gé nǹkan jẹ, ṣùgbọ́n tó ń bá gé jẹ tán, ojú máa ń tí òun láti pọ̀ sílẹ̀ padà. Ojú á máa tì mí kí n tó attack èèyàn, ṣùgbọ́n tí n bá bẹ̀rẹ̀, ojú á máa tì mí láti dánu dúró. Gbogbo ẹ̀yin tẹ́ ti bẹ̀bẹ̀ lórí ọ̀rọ̀ Saheed, mi ò yájú, mi ì sọ̀yájú ọmọ, ṣùgbọ́n tí n bá ń dá lóhùn, yóò rò pé òun tó lè mú jẹ. Ó ti mú tọdún tọjọ tó lọ jẹ. Tó bá tó gbìyànjú ẹ̀ lọ́dún tá a wà yìí, ẹ kúkú mọ̀ mí pé mi ò kíá. Ẹbẹ́ ebu ni o, ẹ ṣépè ni o, do you know pé ó máa motivate mi ni? Mo fọlọ́ ń búra, èébú àti pé yín máa motivate mi ni, because ó túmọ̀ sí pé mò ń ṣe nǹkan kan tó special nìyẹn. Kò wá tẹ́yìn lọ́rùn, adùn àti ìdùnnú mi nu. Mi ò fẹ́ permanent friend or permanent enemy. Tí n bá sọ tí yóò dùn mọ́ lónìí, mo lè sọ eléyìí tí yóò dùn ọ́ lọ́la. So mi ò wá láti wá please yẹ, mo wá láti wá please ara mi, because mi ò tún lè please Ọlọ́run. Kò sí nǹkan Ọlọ́run nípa ilé ayé wa. Kọ́lọ́hún ọba mi ó dá wa sáyé nìkan tiẹ̀, bí kálukú wa sì fẹ́ gbáyé nírọ̀rùn, owó kálukú wa lọ́wọ́. So ẹ̀yin rọ́ṣẹ́rọ́ṣẹ́, ìbéèrè mi ni pé nínú ìrìn àjò ayé Saheed látàbẹ́ bíríìjì díṣẹ́ olórin, ìgbà wo ló lọ kọ́ sí ọṣẹ ṣíṣe? Mọ̀wé ń jọ ní ipò ti ṣẹ̀wọ̀n rí, ilé ló ti ṣe ni àbí ńgbà tó dẹ́yìn odi? Ẹ padà gbọ́, ẹ máa gbọ́ wìrìwìrì lọ́jọ́ yẹn. Ee, wìrìwìrì wìrìwìrì lẹ́nu Àkàndá Awíkonko. Ẹni ó bú mi lẹ́yìn mi ìfàlókó mẹ́yìn bá bú mi lójú mi yọkàn dénú yọ. Àríjàgbá ni ẹ pè mí, ṣùgbọ́n mo máa ń jà lórí ẹ̀tọ́. Ẹ jẹ́ n fi nǹkan hàn yín.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh Yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí ìyọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +234 701 428 5276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà.
Tẹnitẹni èkísà lọ́la tán. Ìmúlò nìkan bú àgbọ̀nsalẹ̀ lónìí hóhù hóhù. Ìran Yorùbá ló lédè àtàṣà tó wuyì tó jinlẹ̀ dáadáa. Èdè àtàṣà Yorùbá wa gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kó wọmi bí. Agbẹ́dọ̀. Ìdí nìyí tá a fi ṣe àgbékalẹ̀ ètò ẹ̀kọ́ àrà ọ̀tọ̀. Yàrá ìkàwé tá a pè ní Yorùbá Pọ́nbélé lórí ẹ̀rọ ayélujára. Ní pàtàkì fáwọn ọmọ Yorùbá tí ń bẹ lókè òkun: Amẹ́ríkà, United Kingdom, France, Spain, Ireland, Italy, Germany, Austria, Switzerland àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kọ́ mọ̀ yín ọwọ́ akọ́. Tó sì mọ èdè Yorùbá sọ lẹ́nu dáadáa. Sẹ́ẹ̀mọ̀ pọ́mọ tó sọ lẹ́nu lọ́fàpọ̀ òyà kọ́pẹ́rẹ́. Bàbá jẹ́ kéde àtàṣà Yorùbá wọlé bẹ́ẹ̀. Ẹkún ẹ̀yọ̀lá gbogbo wa ni. Orí Zoom ni yóò ti máa wáyé. Pẹ̀lú olùkọ́ èdè Yorùbá tẹ́ ẹ ti mọ̀ bẹ́ẹ̀ ni mo wó. Àkàndá alúrọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Agbẹ́dẹ̀gbàsà níyì padà bọ̀ ọ̀ràn míyàn. Pèdèpèdè àpèdè má pèdè jẹ́ ọmọ elédè tó mèdè déédéé pè. Àjèdè ni mi ti fẹlẹ́gẹ́dẹ́ sóge. Àtẹ̀dẹ̀ àtàṣà. Ọlọ́run ọba fìràn mọ́nẹ́. Gírámà, lítírẹ́sọ̀, òǹkà, òwe, àkànlò èdè, àlọ́, àròkò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tètè wá forúkọ ọmọ tiyín sílẹ̀. +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àtàṣà Yorùbá ò ní parun. Yorùbá pọ́nbélé ní kó jẹ́ ìpìlẹ̀.
So ìyà òbí lè jẹ Saheed àìníyá kọ́lọ̀ ń jẹ́ ọ̀dá mọ̀mọ́ ẹ̀ mọ̀ ṣá. Ṣé mọ̀mí ẹ̀ mọ̀ ọ́? Sọ ọ̀dá mọ̀mí ẹ̀ mọ̀, sọ ọ̀dá bàbá ẹ̀ mọ̀. Àwọn ará Ìgbẹ́tù Ìjẹ̀ṣà tó láwọn ọ̀dọ́ ọmọ o, mi ò mọ̀ o bó ṣe fẹ́ ṣe o. Anyway, wọ́n ní lèmi wá fún ọ pé gbogbo sàní jobì lẹ́rọ̀ bọ́bá kan tọ́ya ariwo agbalẹ́gboko òkìkí akàn ní gbogbo àdúgbò. Ṣèdọ́ ọ̀daràn orugi oyin ó ti kẹsẹ̀ bá gìyàn èrùn ìsà òkété lọ́lọ́ fẹ́ dẹ ejò lọ́tọwọ́ bọ̀ lẹ́nu inú ayanran ló ti bọ́ kú ló ti kú bọ́ sínú iná. Wọ́n ní àfọ̀sẹ́lẹ̀ fi ń gbowó lọ́wọ́ àwọn ará àbúrọ́dù àti tẹ́ni lọ́sọ̀ọ́ o, ọmọ ọ̀ dáadáa ni o ńlá àfọ̀sẹ́lẹ̀ fi ń bá wọn sọ̀rọ̀ oògùn abẹ́nú gọ̀ǹgọ̀ àṣà ní ọ̀jẹ́ ọkùnrin lóbólóbó ojú ọlọ òòṣà àgbà tí mú tọmọdé tàgbà kọ ara rẹ̀ nílà eégún inú àdó ọ̀kan làwọn inú òrò ibi tó gùn dé gan là á pè lóògùn ntọmọdé jòjò ló gbójúlé ti fi gbọ́ àgbàlagbà ntàlágò àtúníṣègùn wá ká tí wọ́n fi forí jágbójánú ọ̀dán kiri oògùn oògùn tí gun ní gùnkógùn bí wọ́n bá fi gbẹ̀tugbẹ̀tu ráyàn ní sẹ́lẹ̀ 14 bọ́ jẹ́sẹ̀ rúgbó ṣe tọmọ olúwarẹ̀ ó jẹ́sẹ̀ tán yóò tún gbèsè padà bọ̀. Òun náà wá ní Saheed ibi àbẹ̀wé amúnimóyè tí múnimóyè ẹni ọ̀rántí ewé òrá tí ra iyè mọ́ni nínú sọ gbàgbé
Ewé àlùpàyídà tí pèrò ọkàn ẹni dà. Mo ní sọ rántí sàgbàdédé dìrìn tí sọ ní damokun mẹ́kọ̀ọ́ gbẹ́kùrọ́ bá soge kọ́ lọ wọ ẹgbẹ́ ẹ̀ lórí sá. Bó ti wù kọ́ mèrè sá tó, ọmọ kí èmi Àkàndá kú wájú ni o. Bí bàbá ẹ̀kú wájú, mo ṣiṣẹ́ débẹ̀ ni, not on a platter of gold. So bó o bá fẹ́ kọ̀rọ̀ sọ, àwọn ẹgbẹ́ ẹ tẹ́jọ wà ní same category, tẹ́jọ wà ní the same level, àwọn ni kò mọ. Tíyà ìyá àti bàbá bá wá ń jẹ ọ́, àlebọ́ rent ìyá àti bàbá. Sọ gbọ́ ẹ̀kọ́ tó ọ̀kọ́ ọ̀hún, ìyá mọ́mì mi ní máa ń kọ́, ní máa ń kọrin kan: ọmọ tí ọ̀gbẹ̀kọ́ o láti ilé ìyá rẹ̀ kò ní ṣeé sìn bọ́bá ti dóde. Wọ́n tún máa wá sọ̀rọ̀ kan pé ọ̀kẹ́kẹ́ òde ni ó ti kẹ̀hẹ́ wálé. Ọmọ tí ó bá gbẹ̀kọ́, òde ni wọ́n ti kọ́ wálé. Èmi ready láti kọ́ lẹ́kọ̀ọ́. Tó o bá fẹ̀ sí ẹ̀ mọ́ lólùfẹ́ mọ́, bọ́ ọ bá dún Rájí tó ní eré alákànṣe lọ ń sá, èmi Àkàndá ready láti fún ọ lẹ́kọ̀ọ́. Mo ready láti kàn ọ́ lórí mọ́lẹ̀ tó ní lè dìde mọ́. O lè bá mi bẹ́ẹ̀ tiẹ̀ kọ́lọ̀ wọn jọ dá wa sí kíkú ọmọ pa wá. Tí wọ́n bá bí ọ dáa, forí ìyá rẹ síwájú kó fi ti bá bẹ́ẹ̀ kàn kó wá fún mi lésì. Sọ gbọ́, wọ́n jẹ́wọ́ fún ọ pẹ́ran tán fà báyìí tí ọ̀já ni wọ́n ń pè nọ́mọ̀. Ẹ̀pọ̀n tẹ́pọ̀n lóòótọ́, àwọ̀ èyí jura wọn lọ. Àánú Ọlọ́run aláyò ní fi sílẹ̀, ikú òní páyàsán ìrún gbẹ́ndè. Ah, Mr. Yomi Ọláwálé, òní mọ̀ koro gbogbo ìgbà tó lò láyé rẹ̀, òní jẹ́ koro, òní fi koro bóra bí aṣọ. Adébíyìnpé tó ṣe olóhùn lè befriend mi, èmi kan befriend yẹn ní how now. Ta ni ọ́ sọ ọ́ dáa ni liability? Ta ni ó tún gbé liability? Ẹ̀ ń bá ti jàpá nínú ọ̀dẹ́, ń bá ti rẹ́yìn ẹ̀ ti mọ̀ pé inú ẹ̀ náà ò lè dáa. Ṣé wọ́n lọ́kọ ńlé? Bọ́ ọ bá lọ́kọ sọ́kọ rẹ̀ dáa, bọ́ ọ bá lọ́kọ tọkọ rẹ̀ dáa, ṣé wọ́n kọ́ ni ọkọ nù ilé? Ṣé wọ́n kọ́ ló ń pàṣẹ fọ́kọ rẹ̀? Àti mọ́rú yín. Tó o bá ti ní respect fọkùnrin ta, inú ẹ̀ ò dùnnú. Ọkọ rẹ̀ ṣe alálùbáríkọ, ọkọ kò sí, kì í sọkọ tí máa ń tọ́jú obìnrin, ọkọ tí máa ń gbẹ̀mí obìnrin gbóná ni. Ó lè má máa gbowó oúnjẹ ńlé báwọn. Ara nǹkan fẹ́ transfer aggression sí mi, kò wá mọ̀ wípé ibi tí èèyàn bá ti wẹ̀ ní ti romi ara, àparò rẹ̀ ọ̀wọ́rùn sọ́dẹ ọ̀nwọ́rùn sáàrò. Ọkọ rẹ̀ tí ọ̀tọ́jú rẹ̀ ni ọlọ́ọ̀bá ó lè befriend ajẹ́pọ̀ ó sì náà ní ọ́. Ó fẹ́ kí n toast ọ ni, mi ò lè toast ẹ. Mi ò ń toast obìnrin lórí social media. Òpònú àìràdà. Ẹ̀hẹ́n, Adébímpé tó ṣe style style èyí náà mọ̀ ẹ̀ ti get ẹ̀. Ó ń try láti toast mi ní ó fẹ́ kí n bò sọ̀rọ̀ lẹ́yìn gbà. Madam, ṣe lè fún mi nọ́mbà yín? Mi ò ráàyè jágọ́sì. Ṣe lọ́ máa ń dàbí ẹni pé gbogbo ẹni tó wà lórí social media wọ́n rán sí mi kọ́ wá tàn mí àbí kọ́ wá set me up. Mi ò ń toast obìnrin lórí social media. Ìyàwó tá a bá mọ̀délé làáfẹ́ gbìyànjú fẹ́ mọ níjù yọ sọ̀kọ abọ́ra. So ẹ má fòbùrẹ́ wà mú mi lájẹ́ o. Àti tẹ́ni àti mọ́ra kí Yorùbá Nation tó bẹ̀rẹ̀ rárá, òun ló fẹ́ kọ́ wáyé bó sì wáyé bẹ́ẹ̀. God bless you all. Àánú Ọlọ́run àlàyé ò ní fẹ́ nìkọ̀ọ̀kan yín sílẹ̀. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook. Ẹ bá ń gbìyànjú láti share program yìí. Mo fẹ́ kọ́ dọ̀dọ̀ Saheed Ire pé wọ́n ń sọ ni òun gbọ́. No, mo fẹ́ kó gángan orí kó lè mèsì tí yóò fún mi. Bọ́lọ̀ ń bá fẹ́ ṣe é, tọ́lọ̀ ń fẹ́ mú kó dá mi lóhùn, kó fún mi lésì. Eléyìí tí ń sẹ́gbẹ̀ pé òun fẹ́ tójú ọrùn lójú okú yẹn, kò fẹ́ pé kọ́mọ̀bà pẹ́ láyé ni, because ìwọ̀nba ọ̀rọ̀ tó bá lè forí tó lọ́rùn tó lọ́rùn ẹrù láti rù. Eléyìí tí ń sọ sẹ́hun, èmi ò sọ fún un pé ìkan sí ní ọ̀kan o. Ọ̀sẹ̀ wèrè wo ló ń ṣe tó ń gbọ́sẹ̀ dúdú mọ́ra wọn ní ìsìnkú ti fi dúkùn àwọn ẹni ẹlẹ́ni lára? Ẹ̀yin náà máa rọṣẹ́ wèrè lọ́wọ́ ẹ̀. Ọlọ́mọdé orí ẹlòmíì ọ̀dàrú bí tẹ́ ti ń wẹsẹ̀ wèrè káàkiri. Ọlọ́wọ́n ṣàánú yín. Ẹ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Ẹ subscribe sí YouTube channel mi. Ẹ má rọṣẹ́ wèrè lọ́wọ́ Saheed o. Ẹ̀rọ àṣàṣì gbọ́n bá ṣàṣóhùn gangan, ṣé kò ní mú? Ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀. Bọ́ bá wá ní kò lè mú, ẹ já gbìyànjú ẹ̀ fún, bóyá kò ní mú. Gbogbo wèrè tí ń ṣe lẹ́kọ̀ọ́ nǹkan mọ́ gbèdé bí o. Àwọ̀ ráàyè gbogbo ẹgbẹ́ díẹ̀ sí o. Ẹ̀wá ìsọmọ bọ́tà o. Ìbílẹ̀ pọ́nrán lèmi o, òríjínà ìbílẹ̀ lèmi o. Èmi ìsọmọ bọ́tà òun ládé kò dèrè o. Kó sọ̀rọ̀ ẹ̀, kó pè ẹlẹ́dàá ẹ̀, kó bá a sọ̀rọ̀ pàtàkì. God bless you all.
Mr. Yomi Ọláwálé ń ní gbọ́bi sí ẹ̀ ní gbọ́bi sí mi. Prince Temi Adeniji, ẹ̀ní mọ̀bànújẹ́. You are not fine. Or ransom boy, báwo ni you are not fine at my age, at 47? O tún ní you are not fine. Tí n bá fẹ́ fine ńkọ́? Dìdìrín lélẹ́yìí jàre. Mr. Adeolu Adekola, gbogbo gbàtẹ́lò láyé ẹ̀ ní mọ̀nira. ABG àbí kí ló ń jẹ́? Ọmọ karambà nínú ìwọ ò lè níran. Àwọn ọmọ tí ò lẹ́bí ni, àwọn ọmọ tí ò níyà, tí ò ní bàbá ni, wọ́n máa ń transfer aggression sí yẹn ni. Ẹ ti dá wọn mọ̀ ń gbé àwọn tí inú ò dùn láti ilé ẹ̀ ti máa mọ̀ wọ́n. Àwọn náà máa ń rò pé wàhálà ilé ayé àwọn ọ̀run ẹnìkan lọ́wọ́, ẹnìkan kẹ́kọ́ ló kó bọ́ o, ẹnìkan kẹ́kọ́ ló ba ayé yín jẹ́ o. Àwọn òbí yín ni kẹ́ lọ sunkún bá, ìyá àti bàbá yín ni kẹ́ lọ bá. Kí ni wọ́n fi orí yín ṣe ń gbà tẹ wà kékeré? Nínú àforí yín ṣe ń gbà tẹ wà kékeré, ń bọ̀ wọ́n gbé yín lọ. Ìwà wo gángan làwọn gán wù? Èpo ẹ̀pà òṣùwọ̀n ọmọ inú ẹ̀ náà ò lè dáa. God bless you all. Ó dàbọ̀. Mo expect èsì látọ̀dọ̀ Saheed Ibi o, bàbá ológun, bàbá elérò àṣàṣì, bàbá ọlọ́sẹ̀ àánú, táànú ọ̀fọ̀ gan, táànú ọ̀fọ̀ láyé tiẹ̀ gan, ẹni táyé òfògo fọlọ́hún, ọ̀mùtí, àlùtí, àmúgbó, ọmọ àta rádaràdá bí ọbẹ̀ ọlọ́kà gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ. Àkàndá ti fún ọ lésì o, mo expect yẹ.